Ṣe jẹ́.
Ìkúnlẹ̀ abiyamọ o, akẹ́kọ̀ọ́ Fásitì Ọ̀sùn márùn-ún gbẹ́mìí mì nínú ìjàm̀bá ọkọ̀. Ìjàm̀bá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ lágbègbè Balógun lójú ọ̀nà Ìbàdàn sọ́ṣọ́gbó lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí ti gbẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọ̀sùn márùn-ún. Ṣe ni mọ́tò akérò gígùn kan aláwọ̀ búlúù tó ń bọ̀ láti Ìbàdàn gún mọ́tò bọ́ọ̀sì elérò 18 tí àwọn akẹ́kọ̀ọ́ náà wà nínú rẹ̀ lórí, tí ọ̀pọ̀ arìnrìn-àjò sì gbẹ́mìí mì nígbà tí ọ̀pọ̀ fara pa yánnayànna. Ìwádìí Aláròye fi hàn pé ṣe ni mọ́tò búlúù ọ̀hún gba ibi tí kò yẹ kó gbà, eléyìí tó yọrí sí àjálù burúkú ọ̀hún nítòsí Unity School, Ìkirè. Alūkkóró Fásitì Ọ̀sùn Adémọlá Adésọjí ṣàlàyé pé ìbànújẹ́ ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fáwọn alákòóso, olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún. Bí àwọn sì ṣe gbọ́ làwọn gbé ikọ̀ kan dìde láti lọ́ọ́ yẹ àwọn òkú náà wò. Nígbà náà ni wọ́n rí i pé àwọn akẹ́kọ̀ọ́ Fásitì Ọ̀sùn márùn-ún, Ọlágbémidé Dọ̀tun, Suleiman Farouk Adédayọ̀, Ògúndàrè Pẹ̀lúmi, Ògúndàrè Elijah àti Ọ̀làwúyí Mary ló gbẹ́mìí mì níbẹ̀. Adésọjí sọ síwájú pé bákan náà ni akẹ́kọ̀ọ́ kan, Ọlágbémidìde Damilọ́lá, tó wà ní ìpele kejì ní ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ Medicine and Surgery fara pa níbi ìjàm̀bá náà, ó sì ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ilé ẹ̀kọ́ náà yóò dúró ti àwọn ìdílé tí wọ́n pàdánù àwọn ọmọ wọn, ní pàtàkì jù lọ nípa ètò ìsìnkú wọn àti láti tù wọ́n nínú. Fásitì ọ̀hún pàrọwà fún àwọn akẹ́kọ̀ọ́ àti òṣìṣẹ́ wọn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ yìí lásìkò ìbànújẹ́ ńlá yìí. Tolúwalékè Àlì ló kà á sí yín létí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.